Tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tí yín ó mọ̀ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Ìgbìyànjú ẹ̀dá òun náà ló máa ń fa sábàbí ire. Ó ní ìgbìyànjú òun sì ní Ọlọ́run Ọba Elédùmarè ló máa ń ṣe àtìlẹ́yìn fún. Ọlọ́run kì í sí lẹ́yìn alátẹ̀tẹ̀rẹ̀ o. Bí Ọlọ́run bá wá ń gbọ́ àdúrà onígbìyànjú, àwọn aláìmọ̀kànmọ̀kàn wọ́n lè ní ohun dọ́gbọ́n sí ni tàbí ohun tẹ̀ nídìí. Ẹ sọ fún onígbìyànjú kó má wo bẹ̀. Ẹ ṣáà rí, ẹ sọ fún un dájú wípé kó rí i dájú wípé ibi orí àti ẹlẹ́dàá tó ń gbé òun rè òun gan-an ni kó kọjú sí, nítorí wípé kó gbìyànjú láti dé fìlà máwòbẹ̀ kó lè máa ṣe bí ẹni fọ́ ẹlẹ́gàn lórí. Gbogbo ìgbìyànjú wa láyé, kí Ọlọ́run Ọba Elédùmarè kó túbọ̀ bá wa fi àlùbáríkà sí i, kó sì ṣe wá ní aláṣeyọrí láyé. Àmì àṣẹ Èdùmàrè. Ẹ káàárọ̀, àkó ojúmọmọ, ojúmọ́ aláyọ̀ ní gbogbo ibi tẹ̀tí ní àǹfààní láti máa wo ìkànnì Àlìyámọ́yé TV and Radio, tẹ̀tí ní àǹfààní láti máa wò wá gbọ́ wá kedere láàárọ̀ yìí. Ìròyìn ojú ń tó níbi tá a ti ń ṣe àgbéyẹ̀wò àwọn ìwé ìròyìn wa gbogbo tó jáde lójúmọ́ àárọ̀, òun náà láti gbé dé sí etí gbọ́yìn àti sójú wòran yín lákòókò yìí. Ó yá o, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó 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 eléyìí tí wọ́n ṣẹ́ yọ nínú ìwé ìròyìn wa láàárọ̀ yìí, kó tó di wípé àwa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ń tó ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ìwé ìròyìn eléyìí tí mo kọ́kọ́ nawọ́ mú òun náà ni ìwé ìròyìn Punch, léyìí tó ń sọ pé lórí ọ̀rọ̀ ìwé ẹ̀rí emóyege aláṣẹ Tinubu, ilé ẹ̀kọ́ gíga ti Chicago ó ti ojú òpó ìkànsíra ẹni SPG rẹ̀ wọ́n tì í kí àwọn èèyàn kí wọ́n bá bá ní àǹfààní sí i. Ìwé ìròyìn Punch ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch kan náà ni mo ti rí ìròyìn eléyìí tó ń sọ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ kó di mímọ̀ yìí pé owó tí àwọn yà sọ́tọ̀ fún pípèsè nǹkan ìtùnú fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ó lé ní bílíọ̀nù 8 náírà, ₦8.6 billion. Bí wọ́n ṣe máa bẹ̀rẹ̀ pínpín àwọn nǹkan ìtùnú náà lẹ́ni ọjọ́rú Wednesday ló mú wọn fi eléyìí léde nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí. Bákan náà, nínú ìwé ìròyìn The Nation ni mo ta kọ́ṣọ́ sí báyìí, níbi tí mo ti rí ìròyìn eléyìí tó ń sọ pé Inuwa, Otu àti Abiodun ni wọ́n ó máa léwájú ètò ìpolongo ìbò ní ìpínlẹ̀ Bayelsa, Imo àti ìpínlẹ̀ Kogi. Ìwé ìròyìn The Nation ló sì mú ìròyìn wá bẹ̀ láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn The Nation yìí kan náà ni mo ṣe wà. Gómìnà Alia ti ìpínlẹ̀ Benue ṣe ìbúra fún àwọn alábòjútó 17 àti àwọn olùdámọ̀ràn 23, lẹ́yìn tí àpapọ̀ àwọn tó búra fún náà tí wọ́n jẹ́ 40. Ìwé ìròyìn The Nation ló ní ìròyìn yìí láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n tún mú ìròyìn míì nínú ìwé ìròyìn The Nation yìí kan náà. Aláṣẹ Tinubu yan àwọn ìgbìmọ̀ ìṣàkóso tuntun fún ọ̀rọ̀ ìmúdàgbàsókè Niger Delta, ìyẹn Niger Delta Development Commission, NDDC. Ìwé ìròyìn The Nation ló sì pàtẹ ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn The Nation yìí kan náà, ẹ rí i dájú wípé ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Wike o láti yí Àbújá padà sí rere eléyìí tó ń fẹ́ lọ́kàn. Ganduje ló ń rawọ́ ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ sí àwọn oníṣòwò gbogbo. Nínú ìwé ìròyìn The Nation yìí kan náà, ẹ ní sùúrù pẹ̀lú aláṣẹ Tinubu, ó máa tó ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ó máa tó dáadáa. Gbogbo àwọn ìdojúkọ eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú, pàápàá tó ń kojú ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè yìí, gbogbo rẹ̀ pátá ni aláṣẹ Tinubu máa wá ìyanjú sí o. Ọba kan láti ìpínlẹ̀ Anambra tó jẹ́ ìpínlẹ̀ Peter Obi ló sọ eléyìí bẹ́ẹ̀ Fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí ìwé ìròyìn The Nation tó sì pàtẹ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Nation yìí kan náà, Wike ti wá ìyanjú sí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe eléyìí tó wà ní Àbújá. Ìwé ìròyìn The Nation ló ní bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ n fi ìwé ìròyìn The Nation sílẹ̀ kí n mú ìwé ìròyìn Vanguard kí n fà á mọ́ra. Wike àti ẹgbẹ́ òṣèlú PDP, Wike láti ẹgbẹ́ òṣèlú PDP àti gómìnà Inuwa yóò máa léwájú ètò ìpolongo ìbò fún ìpínlẹ̀ Bayelsa, Imo àti ìpínlẹ̀ Kogi. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard yìí kan náà, èsì ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Kogi, a ó ṣe àfihàn rẹ̀ ní àwọn ibùdó ibi ìdìbò gbogbo ní ìpínlẹ̀ Kogi ni o, pẹ̀lú ẹ̀rọ BVAS. Àjọ elétò ìdìbò INEC náà ni wọ́n sọ eléyìí tó sì gba inú ìwé ìròyìn Vanguard jáde. Nínú ìwé ìròyìn Vanguard yìí kan náà, ẹgbẹ́ òṣèlú APC ti yọ ara wọn sọ́tọ̀ gédéǹgbé kúrò nínú yíyan orúkọ àwọn ìgbìmọ̀ eléyìí tí yóò ṣàkóso ètò ìpolongo ìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Bayelsa, Imo àti Kogi. Ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn ọ̀hún jáde bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n tún mú ìròyìn míì nínú ìwé ìròyìn Vanguard lórí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà Mákindé yóò bẹ̀rẹ̀ sí ní fún àwọn ilé kọ̀ọ̀kan ní 200,000 náírà, ₦200,000, gẹ́gẹ́ bí owó ìṣúra ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn Vanguard lẹ́ẹ̀ ti rí ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí láàárọ̀ yìí. Mo tún padà sínú ìwé ìròyìn The Nation. Àwọn méjì kan láti ìpínlẹ̀ Èkó rì sómi odò ní ìpínlẹ̀ Ògùn léyìí tí wọ́n lọ sí ilé ìjọsìn kan. Ìwé ìròyìn The Nation ló sì mú wá láàárọ̀ yìí. Ìwé ìròyìn The Nation kan náà, àwọn ikọ̀ ológun orí omi lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí Navy, wọ́n yọ̀ǹda àwọn afurasí agbóògùn olóró kan eléyìí tí wọ́n rọ́wọ́ tó ní Badagry fún àjọ NDLEA eléyìí tó ń gbógun ti gbígbé àti lílo oògùn olóró lọ́nà àìtọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n mú eléyìí náà nínú ìwé ìròyìn The Nation. Ọwọ́ àwọn ọlọ́pàá bá àwọn ọkùnrin 77, 67, ní ìpínlẹ̀ Delta fún ẹ̀sùn ìbálòpọ̀ ọkùnrin sí ọkùnrin eléyìí tá a mọ̀ wọ́n sí àwọn oní homosexual. Ìwé ìròyìn The Nation ló mú ìròyìn yẹn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ n tún padà sínú ìwé ìròyìn Punch. Àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ojú pópónà ní ìpínlẹ̀ Èkó tá a mọ̀ sí LASTMA ti jẹ́ kó di mímọ̀ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ kan eléyìí tí àwọn kan ń gbé káàkiri wípé ọkọ̀ akérò kan ó ṣekú pa aláboyún kan ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ìròyìn yìí kì í ṣe òótọ́ ni o. Ìwé ìròyìn Punch ló sì Punch ẹ̀ bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n fi eléyìí kí n fi káàdì kókó yẹn ńlẹ̀ láàárọ̀ yìí kó tó di wípé àwa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú tó lóní rẹpẹtẹ. Inú ìwé ìròyìn Punch, àwọn méje wọ́n pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ilé kan tó dà wó lulẹ̀ ní ìpínlẹ̀ Borno. Àwọn eléyìí náà la máa ní àǹfààní láti ṣe àgbéyẹ̀wò rẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì bí àyè bá ṣe gbà wá sí láàárọ̀ yìí ní ìròyìn ojú ń tó. Bàbá lọ sókè lọ́nba bá padà dé, a wá wọnú ìròyìn ọ̀hún lóní rẹpẹtẹ. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí àkójúmọ́ ojúmọ́ aláyọ̀. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, bí n bá lọ bí n bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ń tó yóò wá túyàgbá, yóò túyàgbàyàgbà sí yín létí àti sójú wòran yín ní ìkànnì Àlèyámọ̀yé TV and Radio tẹ̀tí ń wò wá kedere. Ẹ kú ìkàlẹ̀.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ń tó òun náà ló ń dé sí etí gbọ́ yín àti sójú ìwòran yín lẹ́kùnrẹ́rẹ́ báyìí ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa wò wá kedere lójú òpó Facebook àti ojú òpó YouTube tẹ́tí ń wò wá. Ẹ má gbàgbé láti bá wa pín kárí ilé, bẹ́ẹ̀ kẹ́ bá wa pín kárí oko. Ìròyìn ojú ń tó òun náà ló ń tẹ̀síwájú báyìí. Ìwé ìròyìn Punch ni màá kọ́kọ́ fi bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún láàárọ̀ yìí. Ilé ẹ̀kọ́ gíga ti Chicago tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n ti fi ojú òpó ìkànsíra ní X page wọn tí wọ́n ti tì í kí ẹnikẹ́ni kó má lè ní àǹfààní láti wọlé sórí ẹ̀ báyìí, lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tú ojú òpó náà lórí lọ tú lórí bọ̀ láti mọ̀ bóyá lóòótọ́ ní ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, ló kẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ gíga ti Chicago náà tàbí bóyá kò rí bẹ́ẹ̀. Èyí ló wáyé látàrí bí ìtanijí yìí ṣe wáyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ adíje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyẹn Atiku Abubakar, tó wú eléyìí jáde ní ilé ẹjọ́ kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà wípé kí wọ́n ṣe ìwádìí lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ aláṣẹ Tinubu nílé ẹ̀kọ́ gíga ti Chicago ọ̀hún. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú òpó ìkànsíra ẹni ti X page ilé ẹ̀kọ́ gíga ti Chicago náà ló jẹ́ wípé gbogbo àwọn èèyàn pátápátá ni wọ́n lè ní àǹfààní láti wọ ojú òpó yìí nígbàkigbà, ṣùgbọ́n láyà àná tí í ṣe ọjọ́ Ṣẹ́gun Tuesday ló jẹ́ wípé kò sí àǹfààní fún gbogbo èèyàn láti wọ orí ojú òpó ìkànsíra ẹni ti X page náà, léyìí tó túmọ̀ sí wípé public ní X page yìí ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí wọ́n ti fi sí private lákòókò yìí ó, léyìí tí kò sì sí ẹnikẹ́ni tó lè ní àǹfààní láti wọ ojú òpó ìkànsíra ẹni ti X page ọ̀hún, léyìí tó jẹ́ wípé àwọn ilé ẹ̀kọ́ gíga yìí, àwọn tí wọ́n bá fún ní àǹfààní tàbí tí wọ́n gbà láàyè nìkan ni wọ́n lè ní àǹfààní láti wọ ojú òpó ìkànsíra ẹni ti X page wọn náà. Ẹ wò ó, ẹ mú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí níbi tó ti ń sọ wípé lórí ọ̀rọ̀ ìwé ẹ̀rí mọ́yẹ́gì aláṣẹ Tinubu, ilé ẹ̀kọ́ gíga ti Chicago ti ojú òpó ìkànsíra ẹni X page wọn pa fún àwọn èèyàn láti má ráàyè wọ ojú òpó náà. Ìwé ìròyìn Punch ló mú wábẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n takọ́ṣọ́ sí inú ìròyìn míì nínú ìwé ìròyìn Punch kan náà ni o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti jẹ́ kó di mímọ̀ wípé owó tó lé ní bílíọ̀nù 8 náírà, ₦8.6 billion, ní àwọn ti yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí owó ìtura fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ náà láti fi tu àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ náà lọ́kàn pẹ̀lú bí nǹkan bó ṣe ń lọ sí lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Alábòjútó fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìlanilọ́yẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Dọ̀tun Oyèládé, ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ráńpẹ́ eléyìí tí àwọn ìgbìmọ̀ ìṣàkóso lórí ọ̀rọ̀ nǹkan ìtura fún ìpínlẹ̀ Ọ̀yọ́ náà tí wọ́n ṣe lánàá ọjọ́ Ṣẹ́gun Tuesday. Ní ọ̀sẹ̀ tó kọjá ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ṣèyí Mákindé, Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó jẹ́ kí ó kó di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ kan tó ti ṣe ìlérí wípé pínpín àwọn nǹkan ìtùnú náà fún àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ yìí. Dọ̀tun Oyèládé sọ pé gómìnà Ṣèyí Mákindé àti àwọn tó di ipò ńláńlá mú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni wọ́n máa ṣiṣọ́ lójú bíbẹ̀rẹ̀ pínpín nǹkan ìtùnú náà fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́nìí tí ṣe ọjọ́rùú Wednesday, léyìí tó sì jẹ́ wípé àwọn ilé tó jẹ́ 200,000, 200,000 households, ni wọ́n ò kọ́kọ́ fi bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìpele àkọ́kọ́. Ọmọọba Oyèládé ó tẹ̀síwájú wípé pínpín àwọn nǹkan ìtùnú náà yóò wáyé ní ìpele ọ̀tọ̀ọ̀tọ̀ fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fi eléyìí mú ìtura bá àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù eléyìí tó wà lákòókò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ mú ìwé ìròyìn Punch, ẹ rí ń bẹ̀ tó ń sọ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ kó di mímọ̀ yìí pé owó tí àwọn ti yà sọ́tọ̀ fún pípèsè nǹkan ìtùnú fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ó lé ní bílíọ̀nù 8 náírà, ₦8.6 billion, bí wọ́n ṣe máa bẹ̀rẹ̀ pínpín àwọn nǹkan ìtùnú náà lẹ́ni ọjọ́rú Wednesday. Ẹ jẹ́ kí n bọ́ sínú ìwé ìròyìn The Nation. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, ti buwọ́ lu àwọn ìgbìmọ̀ ìṣàkóso tuntun àti àwọn ọmọ ẹgbẹ́ fún ọ̀rọ̀ ètò ìmúdàgbàsókè Niger Delta, ìyẹn Niger Delta Development Commission, NDDC. Èyí ló wà nínú ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ọ̀rọ̀ ìfọ̀rọ̀lédè àti ìgbóhùnsáfẹ́fẹ́, Ajuri Ngelale, tó fi léde lánàá ọjọ́ Ṣẹ́gun Tuesday ní Àbújá, léyìí tí aláṣẹ Tinubu sọ pé kí àwọn ìgbìmọ̀ ìṣàkóso tuntun kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ wọn náà lẹ́sẹ̀kẹsẹ̀. Ìwé ìròyìn The Nation ó fi orúkọ àwọn ìgbìmọ̀ ìṣàkóso fún Niger Delta náà, ó fi orúkọ wọn léde o. Ọ̀gbẹ́ni Chiedu Ebe ní láti ìpínlẹ̀ Delta, òun ni alága ìgbìmọ̀ yìí, nígbà tí Ọ̀mọ̀wé Samuel Ogbuku láti ìpínlẹ̀ Bayelsa tí òun jẹ́ ọ̀gá àgbà, Ọ̀gbẹ́ni Boma Iyaye láti ìpínlẹ̀ Rivers, òun ni ọ̀gá àgbà lẹ́ka ètò ìṣúná. Àwọn tó kù ní Victor Antai láti ìpínlẹ̀ Akwa Ibom, Ìfẹ́dayọ̀ Abẹ́gúndé láti ìpínlẹ̀ Ondo, aṣòfin àgbà Dimaro Denyabofa láti ìpínlẹ̀ Bayelsa, Abasi Nkono láti ìpínlẹ̀ Akwa Ibom, Honourable Monday Ogbuya láti ìpínlẹ̀ Delta àti Olóyè Tony Okocha láti ìpínlẹ̀ Rivers. Ẹ mú ìwé ìròyìn The Nation fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí láàárọ̀ yìí. Orí ń bẹ̀ tó ti sọ pé aláṣẹ Tinubu yan àwọn ìgbìmọ̀ ìṣàkóso tuntun fún ọ̀rọ̀ ìmúdàgbàsókè Niger Delta, Niger Delta Development Commission, NDDC. Nínú ìwé ìròyìn The Nation náà ni mo ti mú ìròyìn eléyìí tó kàn yìí tó ń sọ pé ọba kan ní Àgùlù níjọba ìbílẹ̀ Anaocha nípínlẹ̀ Anambra, ìyẹn Igwe Innocent Obodoakọ, ló ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí láti ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn aláṣẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ sì rèé, Igwe Innocent yìí ló jẹ́ ọba fún ẹni tó jẹ́ adíje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, LP, tó tún ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra, ìyẹn Peter Obi. Lákòókò tí Igwe Innocent Obodoakọ tó ń ṣí ètò ayẹyẹ ọdún iṣu tuntun kan eléyìí tí wọ́n máa ń ṣe ní agbègbè rẹ̀ lọ́dọọdún, eléyìí tó jẹ́ ti ọdún yìí, ni ó ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù pẹ̀lú aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, pàápàá lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé eléyìí tó ti ń fẹ́ máa mú ẹ̀gbẹ́ lọlẹ̀ díẹ̀díẹ̀ lórílẹ̀-èdè yìí. Igwe Innocent sọ fún àwọn ará agbègbè náà àti àwọn àlejò wọn wípé òun mọ̀ dájú wípé bẹ́ẹ̀ ni òun tún ní ìgbàgbọ́ wípé aláṣẹ Tinubu yóò gbé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ti ń fẹ́ máa ṣubú lulẹ̀, òun mọ̀ dájú wípé yóò fi àkókò rẹ̀ yóò fi gbé dìde padà lórílẹ̀-èdè yìí. Innocent tún tẹ̀síwájú wípé Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, eléyìí tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó náà kó tó wá di ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun mọ̀ dájú wípé yóò rí dájú wípé gbogbo àwọn ìpèníjà àti ìdojúkọ eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà tó ń kojú lákòókò yìí yóò di ohun ìgbàgbé láìpẹ́ tí a bá lè ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù fún aláṣẹ Tinubu láti ṣiṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́. Ó ní dídé tí aláṣẹ Tinubu dé sí orí àléfà, ó gbọ́dọ̀ kọ́kọ́ ṣe àfọ̀mọ́ gbogbo àwọn ìdọ̀tí eléyìí tó bá nílẹ̀ kó lè ráàyè mọ ìgbésẹ̀ tó bá kàn. Òun ló jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa rí gbogbo eléyìí tó ń lọ báyìí lákòókò yìí, kí wọ́n ní sùúrù, kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n má gbàgbé wípé títa ríro báyìí òun náà lákòókò ń kọ ìlà, bó bá wá padà jiná tán yóò padà di oge ni. Bẹ́ẹ̀ ló tún rọ̀ wọ́n wípé kí wọ́n má gbàgbé o wípé onísùúrù báyìí òun náà ló lè fún wàrà kìnìún. Ẹ wò ó, Igwe Innocent Oboduakọ ó sọ̀rọ̀ ìyànjú rẹpẹtẹ. Ẹ mú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà, níbi tó ti sọ yìí pé ẹ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù pẹ̀lú aláṣẹ Tinubu ni o, ó máa tó ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn ìdojúkọ eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lákòókò yìí, pàápàá lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé, gbogbo rẹ̀ náà ní aláṣẹ Tinubu ló máa wá ìyanjú sí. Ọba kan láti ìpínlẹ̀ Anambra tó jẹ́ ìpínlẹ̀ Peter Obi ló sọ eléyìí bẹ́ẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ṣeun bí ẹ ti ń ní àǹfààní láti darapọ̀ mọ́ wa, máa wò wá kedere ní ìkànnì Àlìámọ́yé TV and Radio tẹ̀tí ń wò wá fún láàárọ̀ yìí. Ẹ má gbàgbé láti bá wa pín kárí ilé, bẹ́ẹ̀ kẹ́ ẹ bá wa pín kárí oko léyìí tí àwọn tó kù náà kí wọ́n lè ní àǹfààní láti darapọ̀ mọ́ wa fún àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn, bá a bá lọ bá a bá padà dé láti ẹ̀ka ìpolówó ọjà, ìròyìn ojú tó yóò máa tẹ̀síwájú. Ẹ kú ìkàlẹ̀.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ntó ọ̀hún náà ló sì ń tẹ̀síwájú ní ìkànnì Àlẹ́ Amóye TV and Radio tẹ̀sí náà àǹfààní láti máa wò mí gbọ́ mi kedere. Ẹ jẹ́ ń tẹ̀síwájú pẹ̀lú ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́ o. Ìwé ìròyìn The Nation ni mo mú báyìí níbi tí mo ti rí ìròyìn eléyìí tó ń sọ wípé Àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ni wọ́n ti rọ́wọ́ tó àwọn 77, 67, léyìí tí wọ́n jẹ́ ọkùnrin tó jẹ́ pé ńṣe ni wọ́n ń ṣe bí obìnrin káàkiri, bẹ́ẹ̀ wọ́n tún ń gbéra wọn níyàwó ní agbègbè kan eléyìí tí wọ́n pè ní Ekpan níjọba ìbílẹ̀ Uvwie ní ìpínlẹ̀ Delta ọ̀hún. Ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Wálé Abbas, ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday ní àgọ́ ọlọ́pàá eléyìí tó wà ní Ekpan náà. Ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn ọlọ́pàá, DSP Bright Edafe, ó jẹ́ kó di mímọ̀ wípé ní ọjọ́ Àìkú Sunday náà ni wọ́n rọ́wọ́ tó àwọn 77 ọ̀hún léyìí tí wọ́n jẹ́ ọkùnrin, tó sì jẹ́ pé ńṣe ni wọ́n múra káàkiri bí ìgbà tó jẹ́ pé obìnrin ni wọ́n, tí wọ́n tún ń gbé ara wọn níyàwó, kó tó di wípé àwọn ọlọ́pàá wọ́n rọ́wọ́ tó wọn wípé èwo ni àṣà aláṣà àti ìwà oníwà eléyìí tí ẹ fẹ́ máa mú lò lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣebí ọkùnrin sóbìnrin la gbọ́ pé wọ́n ń fẹ́ ara wọn, bẹ́ẹ̀ sì rí, èwo ni kí ọkùnrin kó tún máa wá múra bí ìgbà tó jẹ́ pé obìnrin ni? Ní ọwọ́ àwọn ọlọ́pàá ló bá tẹ àwọn 77 yìí ní ọjọ́ 27 oṣù kẹjọ ọdún tá a wà yìí ní nǹkan bíi aago 9 àṣálẹ́, ìyẹn lọ́jọ́ Àìkú Sunday tó kọjá tí wọ́n rọ́wọ́ tó wọn, léyìí tí gbogbo wọn tí wọ́n sì ti wà lákọlò àwọn ọlọ́pàá náà báyìí tí wọ́n ń ṣẹ́jú pàkó pàkó pàkó. Ẹ wò ó, kọ́lọ́wọ́n bá kó ṣàánú wa ni ọwọ́ àwọn ọlọ́pàá bá àwọn ọkùnrin 77, 67, fún ẹ̀sùn wípé wọ́n múra bí obìnrin, bẹ́ẹ̀ wọ́n gbéra wọn níyàwó bí ọkọ àtìyàwó. Ìwé ìròyìn The Nation ló ní ìròyìn ẹ bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti kúrò báyìí, ni mo ti bọ́ sí ibòmíì nínú ìròyìn ọ̀hún léyìí tó ń sọ yìí pé ni mo ti rí ìròyìn míì tó ń sọ wípé ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ Àbújá, olúùlú ìpínlẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Nyesom Wike náà ló ti wá ìyanjú sí ọ̀rọ̀ kan eléyìí tó ní ṣe pẹ̀lú pápákọ̀ òfurufú kan ní Àbújá eléyìí tá a mọ̀ sí pápákọ̀ òfurufú ti ìjọba àpapọ̀ tó tún ní àǹfààní láti rìnrìn àjò lọ sí òkè òkun, ìyẹn Nnamdi Azikiwe International Airport tó fìdí kalẹ̀ sí Àbújá. Ní Nyesom Wike ló ti wá ìyanjú sí ọ̀rọ̀ ọ̀hún léyìí tó jẹ́ pé láti bí oṣù kẹta ọdún tó kọjá, ìyẹn March 2022, ló dàbí wípé awuyewuye ọ̀hún ló ti ń wáyé bọ̀, ṣùgbọ́n léyìí tó jẹ́ pé Nyesom Wike ó ti wá ìyanjú sí ọ̀rọ̀ ọ̀hún báyìí. Ẹ mú ìwé ìròyìn The Nation fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nítorí àkókò wa tó ń sáré léńjẹ léńjẹ. Ẹ jẹ́ kí n sáré mú eléyìí náà ní pápápá kí n máa fi káàdì ìròyìn ojú tó ń lẹ̀ ní ìkànnì Àlìámọ́yé TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa wà gbọ́ wa kedere. Àwọn méjì kan tí wọ́n lọ sí ilé ìjọsìn kan ní ìlú Ìtorí ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n wá láti ìpínlẹ̀ Èkó, lẹ́yìn tí wọ́n ṣe ètò tí wọ́n lọ ṣetán ní ilé ìjọsìn ọ̀hún eléyìí tí wọ́n ṣe náà ló jẹ́ pé àwọn méjì ọ̀hún náà ni wọ́n ti rì sí agbami odò kan eléyìí tí wọ́n ti lọ wẹ̀ báyìí o. Kí Ọlọ́run ọba Elédùmarè kó kúkú máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa ni. Àwọn méjì náà eléyìí tí wọ́n pe orúkọ wọn ní Fẹ́mi Akínọlá tó jẹ́ ọkùnrin ẹni ọdún 32 láti odò ẹran Ìtìrè ní ìpínlẹ̀ Èkó, àti Túndé Fáládé tí òun náà jẹ́ ọkùnrin ẹni ọdún 35, 35 years, tó wá láti Kọ́lá Alágbàdo ní ìpínlẹ̀ Èkó bákan náà ló jẹ́ pé ní ọjọ́ ajé Monday, nírọ̀lẹ́ ọjọ́ ajé Monday ni wọ́n ti ṣe àgbákò rírì sí omi odò eléyìí tí wọ́n ti lọ wẹ̀ ní ọjọ́ ajé Monday ọ̀hún. Àwọn méjèèjì yìí ni wọ́n jẹ́ ọmọ ìjọ Kérúbù and Seraphim kan ní Oníkókò, ni wọ́n wá sí ìjọ Kérúbù and Seraphim kan ní Oníkókò tó wà ní ọ̀nà Ìtorí ní ìpínlẹ̀ Ògùn fún ìsìn Ìfinijoyè eléyìí tó wáyé nínú ìjọ ọ̀hún ní ọjọ́ Àìkú Sunday ti ṣe ọjọ́ 27 oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí, léyìí tó sì jẹ́ wípé lẹ́yìn tí wọ́n parí ètò àti ìsìn eléyìí tí wọ́n wá fún lọ́jọ́ Àìkú Sunday ọ̀hún, nígbà tó di ọjọ́ Ajé Monday eléyìí ti ṣe ọjọ́ 28 oṣù kẹjọ tá a wà nínú rẹ̀ yìí, ní ọwọ́ ọ̀rọ̀lẹ́ ní àwọn méjèèjì báwòye pé òmùwẹ̀ làwa méjèèjì, ẹjẹ́ á lọ kálọ̀rì wẹ̀ nínú odò tó wà nítòsí ilé ìjọsìn yìí o, kí wọ́n lè mọ̀ pé lóòótọ́ àwa gangan ni wọ́n ń pè ní ẹja tá a lè wẹ̀. Lílọ tí wọ́n lọ náà ló jẹ́ pé ń ṣe ni àwọn méjèèjì ni wọ́n padà rì sínú agbami odò eléyìí tí wọ́n ti lọ ọ̀hún, léyìí tó jẹ́ pé ńgbà tí àwọn èèyàn tí wọ́n máa fi dóòlà ẹ̀mí àwọn méjèèjì tí wọ́n máa fi gbé wọn dé ilé ìwòsàn kan ní Ìtorí náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn méjèèjì, aláàrè ti ṣe bẹ́ẹ̀, ó ti gba èkuru jẹ lọ́wọ́ wọn. Àwọn méjèèjì wọ́n dágbére fáyé lẹ́yìn tí dókítà tó ṣe àfihàn rẹ̀ wípé àwọn méjèèjì wọ́n ti kú. Kọ́lọ́wọ́n bá kó túbọ̀ máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa, káwa náà ká sì máa gbé ká máa fi ọwọ́ síbi tó yẹ kí ọwọ́ gbé. Ohun tí a ò bá jẹ́ ká má máa sọ pé àjẹ́. Kọ́lọ́hún kó ṣàánú eléyìí náà láti máa káàdì ìròyìn ojú ntúnlẹ̀ láàárọ̀ yìí ní ìkànnì Àlẹ́ Amóye TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa wò wá kedere. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Riskat Fúnmiláyọ̀, òun ni ọlọ́wọ́ bọ́tìnì tó jẹ́ kẹ́ ní àǹfààní láti máa rí mi gbọ́. Ibrahim Onígbìndé Arànìbánidébẹ̀ ló wà lójú òpó ti social media tẹ́ fi ní àǹfààní láti máa rí wa wò kedere. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé èní lárí o, kò sí ẹ̀dá tó mọ̀la. Bó o ṣe re, ayé ò ní gbàgbé rẹ. Bó o ṣe lódì kejì ẹ̀wẹ̀, ò ní di ẹni ìgbàgbé. Rere ló pé, ìkà ò pé. Ẹ jẹ́ ká gbé ilé ayé ṣe rere o. Rí i dájú wípé o yan rere láàyò. Olúwa Abidat Tawhid ni ó ṣe àkójọpọ̀ ìròyìn ojú ntú ọ̀hún. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi tí mo mú ìròyìn ọ̀hún wá sí ètí ìgbọ̀nyín. Ẹ ṣeun o fún ìfẹ́ eléyìí tẹ̀ ní sí wa ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ẹ má gbàgbé, bá wa pín kárí ilé, ẹ bá wa pín kárí oko lójú òpó Facebook àti YouTube. Ire àtayọ̀.